Ṣíṣe o.
Wà nìyẹn o.
Aṣọ wa dé.
Àǹtí Bímpé, ṣé gbogbo owó àwọn tí wọ́n fẹ́ raṣọ ẹbí lẹ ti gbà?
Ó kù díẹ̀. Ìyá Ṣẹ̀rí tiẹ̀ ń sá fún mi tiẹ̀, ṣùgbọ́n màá lọ ká mọ́lé ìtajà ògùn ẹ̀ lálẹ́ yìí. Jùmọ̀kẹ́ ní ó dọ̀là ń tiẹ̀.
Ìyá Káṣí nǹkan.
Ìyá Káṣíkẹ̀, ṣẹ́yìn rí aṣọ ẹbí lọ́rùn ẹ̀rí ni? Ìwọ̀nba owó díẹ̀ tó ń rí, orí ọmọ ẹ̀ ló ná sí.
Ó dẹ̀ rí yẹn sọ o. Ìyẹn túmọ̀ sí wípé ẹ ní ìpè síbi ìgbéyàwó rẹ̀.
Kí ló dé? Màá pè é. Ó kàn jẹ́ wípé gbogbo nǹkan tá a bá há níbi ìnáwó yẹn, à ní fún un ìgbà tí ò bá wọṣọ ẹbí.
Òun àtọmọ àṣà àjàjẹyó lọ́jọ́ yẹn ṣá.
Àǹtí Bímpé. Aṣọ ẹbí yẹn màá rà á fún màámi.
Kí ló wí?
Mo ní pé aṣọ ẹbí yẹn màá rà á fún màámi.
Ọlọ́lá kékeré, ẹ jọ̀ọ́, ta ló máa sanwó ẹ̀?
Èmi ni, màá bá yín fọ gbogbo aṣọ yín. Màá tún gbálẹ̀ ilé yín fọ́sẹ̀ 3, ọ̀sẹ̀ 4, ọ̀sẹ̀ 5.
Òrìṣà òkè bá mi tọ́jú iye.
Ẹ̀ẹ́ wàá ṣe gbogbo yẹn nítorí kí ìyá ẹ lè wọṣọ ẹbí.
Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ kó hàn nǹkan kọjá lórí màámi.
Tọ́jú iye mi o, òrìṣà òkè o.
Gbà ó fún ìyá ẹ.
Ẹ ṣé, Àǹtí Bímpé. Àǹtí Bímpé, nígbà wo ni màá bẹ̀rẹ̀ sí máa ṣe gbogbo iṣẹ́ yẹn?
Má ṣe ìyọnu ká ṣe, ṣáà má ṣe fún ìyá ẹ.
Ẹ ṣé. Màámi!